Mr. Ọrẹolúwa Ẹ̀bùrẹ́, kú jọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ yìí náà, ẹ kú ìgbé tíátà yìí, ẹ kú ìgbé lárugẹ. Ẹ dákun, ẹ jẹ́ ká béèrè báyìí, gẹ́gẹ́ bí producer, ọdún mélòó lẹ ti lò lẹ́nu iṣẹ́ yìí?
Ok, màá ní ọdún 7 báyìí.
Lẹ ti lò gẹ́gẹ́ bí producer, àbí pé lápapọ̀ tẹ́ ti darapọ̀ mọ́ industry?
Lápapọ̀ tí mo ti darapọ̀, ọdún 7. Wọ́n máa sọ pé bíi márùn-ún ni mo ti ń produce, torí lápá tí wàá ń bí ba ṣe ń ṣe sinimá, ẹni tí ó bá gbé jáde ní lórúkọ ẹnìkan náà máa ń pè ní producer, ṣùgbọ́n ẹni tá a bá kówó fún tó ṣe sinimá fẹ́ẹ̀yàn gangan ni producer. So bí ọdún 5 sí mo ti ń ṣe fẹ́ẹ̀yàn, bíi pé ẹni tó kàn lówó tí kò mọ bó ṣe ṣe, tó wá pé òkè o, àwa náà fẹ́ ṣe o, a fẹ́ jèrè níbẹ̀ ẹ̀, tí wọ́n á dẹ̀ kó wá. Láti bí ká ronú ìtàn, ká ṣe àkọsílẹ̀, tá a fi máa pe àwọn tó máa ṣe àti tó fi máa dọ́jà, ẹni yẹn gangan náà ń pè ní producer.
A jẹ́ pé àwọn tí wọ́n kàn ń pé à nítorí pé àwọn gbówó lé àwọn fẹ̀yìntì, àwọn yẹn kọ́ la lè pè ní producer.
Ẹ a lè pè àwọn yẹn ní executive producer àbí associate producer.
Kódà mo fẹ́ kí ẹ bá wa yọ̀nà náà kankan fún àǹfààní àwọn aráalé tí wọ́n nífẹ̀ẹ́ sí industry wa yìí, tí wọ́n lè má ṣe láti máa ra àwọn iṣẹ́ wa. Kí ni iṣẹ́ director, producer, scriptwriter, editor, continuity, makeup àti gbogbo àwọn tó máa ń ṣiṣẹ́ lórí oko, minus àwọn tí wọ́n ń ṣeré tí wọ́n jẹ́ actor? Kí ni iṣẹ́ wọn fi papọ̀?
Ẹ ọ̀dà, ìrànlọ́wọ́ kan lè máa ṣe fún mi.
Ó dà, mọ́ gbọ́.
Ẹ tí n bá ti yànnàná ìkíní, ìkejì, tí n bá tí wọ́n ti ẹ̀ sọ fún mi àti wá ṣàlàyé ẹ̀.
No problem.
Ok, kí n bẹ̀rẹ̀ látòrí director. Ẹ Yorùbá máa pè wọ́n ní olùdarí. And gẹ́gẹ́ bí orúkọ yẹn ṣe lọ, ẹni tó darí gbogbo bí a ṣe ṣe ìyẹn, látòrí ayàwòrán, cameraman. Òun ló máa sọ fún cameraman pé ok o, ibi ni kí ẹ gbé kámẹ́rà sí o, ibi ni kí àwọn òṣèré actor kan dúró sí o. Yeah, kí n kúkú sọ báyìí, olóyìnbó sọ pé the director's mind is what we see on the screen, tó túmọ̀ sí wípé ojú inú tí olùdarí yẹn, director, tó bá fi wo ìwé ìtàn, script, bẹ́ẹ̀ gangan la ṣe ń wò nínú sinimá. Gbogbo bó ṣe fẹ́ kó rí ló ṣe yà sínú sinimá tá a wò. Producer nídàkejì, ó ní olóòtú. Àkọ́kọ́, ó ṣeé ṣe pé òun ló ronú ìtàn tó kọ́lẹ̀. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ó ra ìtàn lọ́wọ́ èèyàn. Ìtàn ṣáà nìtàn jẹ́. Òun ló máa wá bí owó ṣe máa délẹ̀, òun ló mọ iye owó tó fẹ́ fi yà á, tó máa wá ẹni tó ń pè ní executive producer, ẹni tó máa gbé owó fíìmù yẹn sílẹ̀, tó máa wá lọ. Tó bá owó yẹn bá ti dé, òun ló máa pe bíi production manager, tó máa pe àwọn èèyàn pé ok o, ẹni báyìí ló lè ṣe nǹkan báyìí o, ẹni báyìí ló lè ṣe nǹkan báyìí o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó máa pè wọ́n. Ní ti makeup artist, òun ni ẹni tí ó mójú gúnrégé tó dẹ̀ tún bójú jẹ́. Ìyẹn tí a bá fẹ́ bóyá ẹnìkan bí irú ẹ̀yin sìn bẹ́ẹ̀ ṣe fún àìjù yìí sìn, tá a dẹ̀ fẹ́ ká sọ pé ok o, ẹ lówó o, ẹni tó máa ṣe yín tẹ́ fi máa dàbí akúṣẹ̀, òun ni makeup artist yẹn. Tó wá dẹ̀ jẹ́ pé irú ẹni tí ò fi bẹ́ẹ̀ fine bí àwa ẹ̀, tó dẹ̀ fẹ́ kó gbé ojú wa sókè, kó fine dáadáa, ẹ̀hẹ́n, irú makeup artist yẹn ṣe bí wọ́n á ní ká gélé yìí ni o, àmọ́ bó ṣe máa ṣe tí gbogbo ẹ̀ máa tó máa gún régé. Ẹ sọ̀rọ̀ nípa continuity lẹ́ẹ̀kan. Ok, continuity man, bó mo ṣe lè kí lè dé pérí ẹ o. Ok, ẹni tí ó ń mójútó ìwé ìrántí, ìtẹ̀síwájú. Bóyá nísìnyí ká sọ pé fíìmù là ń ṣe báyìí. Ok, àwa ń ṣe fíìmù lọ o, àti wá sọ̀rọ̀ débi tá a sọ̀rọ̀ dé yìí, àwa ní kámẹ́rà bàjẹ́, kámẹ́rà yóò ní bàjẹ́ o, náà bá ní pé àṣìṣe mọ́ o, wọ́n máa fi ọ̀sẹ̀ kan tún ṣe o, a dẹ̀ ti ń báṣẹ́ lọ. Ṣe wọn pé tó bá di ọ̀sẹ̀ kan yẹn, tá a bá máa padà wá, aṣọ tẹ wọ̀ náà ló ẹ̀kẹ́ wọ̀
láti fi tún tẹ̀síwájú.
Fún ìtẹ̀síwájú ẹ̀ ẹ̀ pé kò ń ṣiṣẹ́ tí gẹ́gẹ́ bí òṣèré, gẹ́gẹ́ bí actor, láti máa gbé sórí pé aṣọ òmùwọ̀ iṣẹ́ tó ń pè continuity láti sọ fún yín pé ok o, aṣọ yìí lẹ́nu èèwọ̀ mi báyìí, ọ̀rọ̀ báyìí ló sọ kẹ́yìn o, ibi báyìí ní ká ti bẹ̀rẹ̀ o, tó fi jẹ́ pé kò ní jẹ́ pé ẹ wọṣọ green bí báyìí, at the end of the day wọ́n á rí pé red lẹ̀, wọ́n á ní irú aṣọ olówó ẹ̀.
Ẹ dúró, gbogbo àwọn tí wọ́n wá ń ṣiṣẹ́ yìí, báwo ni iṣẹ́ wọn ṣe papọ̀?
Iṣẹ́ wọn papọ̀. Tí a bá padà sí ìwé òwe Yorùbá orí 3 ẹsẹ̀ 2, ó ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ṣé ìyẹn kì í ṣòwe? Bóyá kàn lo èdè ṣá. Ó ní àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Ọwọ́ kan ò sì gbẹ́rù
kò gbẹ́rù dórí. Ẹ̀hẹ́, ó ní pé ẹni tó jẹ́ make-up, ẹni tó ń ṣaralóoge, kò lè bọ́ sí di camera kó máa ṣe. Ẹni tó ń act kò tún lè máa darí ara ẹ̀ gẹ́gẹ́ bí ní ẹni tó ń tayò kò máa ṣiṣẹ́ ẹ̀. So ìdí nìyí tó fi jẹ́ pé oríṣiríṣi àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ yìí la máa kójọ láti mójútó Àwọn apá ibi tó bá jẹ́ tiwọn láti lè di ọ̀kan fún àwọn aráalé láti gbádùn.
Ẹ̀yin èèyàn wa lórí ètò Sinimá Mẹ́wàá tó Dáńgájá, mo lérò wípé bí Uncle Ọrẹ Olúwa Brown bó ṣe mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yìn náà ń tẹ̀lé wọn. Uncle Ọrẹ, gẹ́gẹ́ bí producer, ìyẹn olóòtú, ṣé ó ti nígbà kankan rí bóyá ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀yin àti director, ìyẹn olùdarí, ẹ̀ wá jà pé bóyá, "Ah, director, bí mo ṣe kọ script mi kọ́ rè"? Director náà á dẹ̀ sọ fún yín pé, "Ọrẹ, bó ṣe yẹ kó ṣe rí rèé"?
Ìbéèrè yẹn máa lọ láti dáhùn torí pé àwọn sinimá tí mo ti ṣe, èmi náà ni máa ń darí ẹ̀, ṣùgbọ́n mo ti rírò nǹkan bẹ́ẹ̀ náà rè ẹ̀. Gẹ́gẹ́ mọ̀ pé gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo ní olóyìnbó sọ pé the director's mind is what we see on screen. Nígbà míì, ẹni tí ó kọ ìtàn àbí tó ra ìtàn gẹ́gẹ́ bí producer máa wò pé bóun ṣe fẹ́ kó rí ní wèrè yẹn o, òun fẹ́ kó jẹ́ wèrè tó fresh tó ń kọrin. Wọ́n wá gbé actor tí kì í ṣe ọdún, tí kì í ṣe tíátà, tó mọ orin kọ wá. Wọ́n wá gbé wá, director wá wò pé à bí tinú ṣe ń gbọ́ yẹn ni yóò mọ orin kọ, ẹ jẹ́ ká kàn sọ pé òkè o, wèrè tó ń kọ nǹkan sára ògiri. Sọ pé lójú olóòtú, producer, ó máa wò pé à ó ti ń ba ìtàn òun jẹ́, ṣùgbọ́n director ó ti wò ó dáadáa pé wèrè lè kó ẹni tó play role yẹn jà pé kò mọ orin kọ.